Gìrìgìrì ọ̀rọ̀ o, a ní gìrìgìrì ọ̀rọ̀ o. Jẹ̀lẹ́ńkẹ́ ni jó mọ́ mi kò gba rọ́ṣọ̀ṣ. Ẹ jẹ́ kí mọ́mì máa dágbò jọ́ lọ. 87 kì í ṣe kékeré. Jẹ̀lẹ́ńkẹ́ ni jó mọ́mì kò gba gìràgìrà. Ọlọ́jọ́ yìí mo bá ròde. Gìrìgìrì ọ̀rọ̀ o, gìrìgìrì Bọ̀súnmi Bọ́sùmán. Ayọ̀ mi sì kan gbàgbọ́ ọba ògo. Bọ̀súnmi Bọ́sùmán. Kúdí alágbó, Kúdí alágbó. Ṣàìṣàì, àwọn ti ṣàìṣàì. Ọ̀yá wa gbọ́ ẹ̀yin tá a dé di wúrà ọwọ́ yìí dà. Ẹ̀jẹ̀ kára ọwọ́ yìí o. Wọ́n ṣàrà dé di wúrà, wọ́n sanwó ọpẹ́. Ṣàìṣàì, ẹ tọ́jú ṣàìṣàì. Ṣàìṣàì ṣòǹgbà lẹ́nu mi èèyàn tèmi bá mi. Ẹ tọ́jú kúdí bèbí alágbòótọ́. Ṣàìṣàì cosmetics. Ṣàìṣàì òyìnbá súnmọ́ mi nítòsí ó yá sọ pé ṣàìṣàì bèbí ọ̀sán yìí tí ọ̀rá rẹ̀. Òyìnbá bèbí ìdánwò ó sanwó bèbí trinity. Òyìnbá mo mọ bó ṣe máa ń ṣe kò jẹ́ náà mi níṣẹ́ rárá. Adé oríṣiríṣi ló wà. Oríṣiríṣi ló wà. Ó fẹ́ sanwó òyìnbá. Ó ti sanwó òyìnbá. Ó ti sanwó òyìnbá. Ó màmá ti mú ẹ gbàgbé wọn. Bàbá mà ti mú ẹ gbàgbé wọn òyìnbá. Ìbànújẹ́ ṣé wẹ́rẹ́wẹ́rẹ́ àṣewẹ́rẹ́ kò ṣẹ́tù kò ṣẹ́tù ọba tí mo kò ṣẹ́tù àṣewẹ́rẹ́ níṣẹ́ olúwa. Èyí tàwọn gángan ọba tí àṣewẹ́rẹ́wẹ́rẹ́ àṣewẹ́rẹ́ níṣẹ́ olúwa. Kò ṣẹ́tù kò ṣẹ́tù ọba tí àwọn ti ṣàìṣe àṣewẹ́rẹ́ níṣẹ́ olúwa. Ọba tí èyí tà máa gbọ́ ṣe wẹ́rẹ́ níṣẹ́ olúwa ṣàìṣàì. Ẹ tọ́jú kúdí alágbò ṣàìṣàì wọ́n ti dé àṣewẹ́rẹ́ níṣẹ́ olúwa. Bóyá ọba tí mo kò tó jẹ ṣàìṣàì gbọ́. Òyìnbá òyìnbá kúdí alágbò mọ́lọ́wà. Ọba tí mo kò tó jẹ. Ọba lẹ́ ó máa jẹ́. Ọba lẹ́ ó máa jẹ́. Wọ́n sanwó kúdí ọba lẹ́ ó máa jẹ́. Àbórí ọba lẹ́ ó máa jẹ́. Ṣáìṣáì ọba tí a pè é lórí dandan. Ṣáìṣáì ọba tí a pè é ó ní bó ṣe máa ṣe iná dá o. Ṣáìṣáì take me away with you. Can I call you baby? Fún wa lọ́dọ̀ ṣáìṣáì ṣòǹgbọ́. You can take me lọ́dọ̀. I don't mean to be rude. Ṣáìṣáì. I want to do your baby. Ṣáìṣáì baby lady now. But it is not talk about me lady. Kudi Alago. You get you. Sisi lọ, bóyá ṣàṣà wá gbọ́ onílé ọmọge wá jó. Torí ṣùkúṣùkú bámbá ẹni tó bá wú kó bẹ́. Ẹjọ́ ṣàìṣàì mi bẹ́ẹ̀bí. Torí ṣùkúṣùkú bámbá ẹni tó bá wú kó bẹ́. Ṣàìṣàì bèbí ẹni tó bá wú kó bẹ́. Oníwájú tàlàjọ ẹ̀jẹ̀. Oníwájú tàlàjọ ẹ̀jẹ̀. Wájú tàlàjọ ẹ̀jẹ̀. Oníwájú tàlàjọ ẹ̀jẹ̀.
Are you fucking want to shake again? Are you fucking want to shake it?
Wọ́n ti dáwọ́ mi fún.